Kí n kábọ̀ sí ìròyìn lérèfé láti orí ayélujára. Ṣògo rẹ̀ nìkejì Abiona lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ti buwọ́ lu àtúngbékalẹ̀ ètò gbálẹ̀ǹgbàtà fún ìmọ́tótó ní ìparí oṣù keje tí a wà nínú rẹ̀ yìí ní ìpínlẹ̀ Èkó. Kọmíṣánná fún ọ̀rọ̀ àyíká àti omi Tòkunbọ̀ Wahab ló ṣiṣọ́ lójú eégún ọ̀rọ̀ náà fún àwọn oníròyìn wípé gómìnà ti buwọ́ lu àgbékalẹ̀ ètò gbálẹ̀ǹgbàtà léyìí tí yóò bẹ̀rẹ̀ ní ìparí oṣù keje yìí. Wahab tẹ̀síwájú wípé gómìnà fúnra rẹ̀ yóò tó sọ ọ̀rọ̀ náà sí ìta gbangba, àmọ́ òun sọ síwájú kí àwọn ènìyàn lè máa gbáradì kí wọ́n sì máa palẹ̀ ọkàn wọn mọ́ ṣáájú àkókò náà. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, ọ̀pọ̀ oríyìn ló ti ń lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá àwọn ti ìpínlẹ̀ Èkó, wípé ẹni tí ó bá mọ èkó òṣìkà ó yẹ kó lè mọ yíyìn ẹni re. Àwọn ọlọ́pàá ṣe iṣẹ́ takuntakun ní ọjà Ládìpọ̀ láìpẹ́ yìí látàrí bí wọ́n ti fi ìjà pẹ́ẹ́ta pẹ̀lú àwọn ajínigbé èyí tí wọ́n fẹ́ sọ àwọn pàràkòyí oníṣòwò ọjà náà di ìjẹ. Arákùnrin kan ẹni tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣojú rẹ̀ ló wá sórí ìtàkùn ayélujára tó sì ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ bí àwọn ajínigbé ṣe fẹ́ máa sọ àwọn pàràkòyí oníṣòwò ọjà náà di ìjẹ, bíi kí wọ́n gbé wọn lónìí kí wọ́n gba owó rọ̀gùnrọ̀gùn lọ́wọ́ wọn. Ó ṣe lálàyé wípé láìpẹ́ yìí ni àwọn ajínigbé ọ̀hún gbé arákùnrin kan tí wọ́n sì gba owó gidi lọ́wọ́ rẹ̀, ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí wọ́n fi sílẹ̀ ni wọ́n tún padà wá láti wá jí gbé, léyìí tí wọ́n sì pe àwọn ọlọ́pàá ní kánkán ni wọ́n dé tí mẹ́sàn-án sì gbé èkuru jẹ lọ́wọ́ ẹbọra. Ẹni tí ó jẹ́ alukoro àwọn ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà àti ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré tó ń ti àwọn ìlú mọ̀ọ́ká mìíràn ni wọ́n ti ń ṣe àtúntẹ̀ fọ́nrán fídíò yìí sórí ìtàkùn ayélujára wọn tí wọ́n sì ń lu àwọn ọlọ́pàá lọ́gọ̀ọ́ ẹnu wípé wọ́n kú iṣẹ́ takuntakun.
Nigerian police, like, we have never seen such a thing. Very smart, smooth work. Faced them and executed all of them. The official report says nine people, but we that were there, I think we saw, yeah, we saw close to that, in that range, yeah. But they killed all of them.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, ìlúmọ̀ọ́ká òṣèré Tóyìn Àjẹyẹmí ló ti ń kọrin sinimá rẹ̀ tuntun èyí tó ń yà lọ́wọ́ tí àkọlé rẹ̀ ń jẹ́ Ìyálóde sí ètí àwọn olólùfẹ́ rẹ̀ lórí ayélujára. Ó ṣe eléyìí bí ó ti ń ṣe àfihàn ẹ̀yìn ìtàgé sinimá náà èyí tí ó ru ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ sókè láti máa kí i kú akitiyan.
Rárá, ẹ jẹ ẹ máa tẹ bẹ́ẹ̀ ni ẹ má gbà mọ́sẹ́ àǹtí Ìyábọ̀. Bí àǹtí Ìyábọ̀ ṣe ń gbalẹ̀kùn ẹ káyìí èmi kọ́.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, bí ọ̀pọ̀ àwọn òṣèré ti ń ṣe àtìlẹ́yìn fún ọ̀dọ́kùnrin akọrin àti òṣèré ní T Famous lórí orin rẹ̀ tuntun, ìlúmọ̀ọ́ká òṣèré Yẹmí Ṣọládé òun ló ti gba ọ̀nà ọ̀tun yọ láti kópa nínú ìtakọ̀ngbọ̀n Accolade Challenge mélòó fún orin tuntun náà. Bí arákùnrin yìí Yẹmí Ṣọládé ti ń jó lóní mùkúlùmùkẹ́ tó sì ń kọ orin náà lórí ìtàkùn ayélujára ti ta àwọn ènìyàn jí tó sì mú kí wọ́n máa gbóríyìn fún àtìlẹ́yìn tó lọ́rìn èyí tó ṣe fún arákùnrin yìí.
Ìkòròdú lọ̀gá pé wọ́n sáré bíi ti Mọ̀sálà. Táyé ní Montana, making money na my desire. Orin mi dey cause calamity, mélòó láyé pìtìpìtì.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, gbajúgbajà òṣèré Ìyábọ̀ Òjó òun ló ti ń ṣe àfihàn ìpalẹ̀mọ́ yíya sinimá rẹ̀ tuntun kan èyí tí ó pè ní Làbákẹ́ Olódodo. Ó ṣe àlàyé eléyìí pẹ̀lú fọ́nrán fídíò ṣíṣe àbẹ̀wò sáwọn ibi tí iṣẹ́ náà yóò ti wáyé bíi abúlé sinimá Ibrahim Chatta pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí yóò kó ṣiṣẹ́ bíi olùdarí eré àti àwọn alátìlẹyìn rẹ̀ gbogbo ni wọ́n jọ kọ́wọ̀ọ́rìn dé ibẹ̀. Ó ṣe fọ́nrán fídíò yìí láti jẹ́ kí àwọn ènìyàn mọ̀ wípé kí wọ́n máa palẹ̀ ọkàn wọn mọ́ nítorí wípé sinimá Làbákẹ́ Olódodo yóò bẹ̀rẹ̀ sí ní di yíyà láìpẹ́ láì jìnnà. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, ìlúmọ̀ọ́ká àti agbóhùnsáfẹ́fẹ́ tí ó tún jẹ́ alága ìdúró Kẹ́hìndé Afẹ́, ẹni tí ó fi orílẹ̀-èdè Amẹ́ríkà ṣe ibùgbé, ló ti ń jẹ́ kó yí àwọn ènìyàn lórí ìtàkùn ayélujára wípé kò sí ibi tí a kì í ti kó adìyẹ alẹ́ o, àgò ló máa yàtọ̀. Èyí wáyé bí àwọn oníṣẹ́ mọ̀nàmọ́ná ti mú iná wọn lọ ní Houston, Texas ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Ó ṣe lálàyé wípé ń ṣe lòun gbé àga síta tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n jẹ́ arádùúgbò pẹ̀lú ń bẹ níta tó ní kúlùkù ń ṣe ohun tí ó wù ú láti máa retí ìgbà tí àwọn oníná mọ̀nàmọ́ná yóò gbé iná wá. Èyí ru ọ̀pọ̀ àwọn ènìyàn sókè lórí ìtàkùn ayélujára láti jẹ́ kí wọ́n máa mọ̀ wípé kò síbi tí ìṣe ò sí, ó kàn yàtọ̀ ju ara wọn lọ ni.
NEPA ti múná lọ. This is Houston, Texas. So mo gbé bench àbí mo gbé stool, àpótí, mo jókòó síta, à ń wojú Olúwa. We are waiting for NEPA to bring light látàárọ̀. Compatriot wa kan nìyẹn lọ́kàn.
Wọ́n gbìyànjú generator on like this and lọ plug phone.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, ọ̀pọ̀ àwọn ìlú mọ̀ọ́ká ló jáde síta lánàá òde yìí láti yẹ gbajúgbajà olórin Lánrè Àkànní tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn mọ̀ sí Lánrè Alèwílèṣe sí bí ó ti ń ṣe ọjọ́ ìbí rẹ̀. Àwọn bíi Yínká Aláṣeyọrí, Wùnmí Toríọlá, Jamiu Azeez àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọjọ́ ijó àti ayọ̀ ńlá ló jẹ́ fún gbajúgbajà olórin ẹ̀mí yìí Lánrè Alèwílèṣe bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ti ń yẹ sí tí wọ́n sì ń jó pẹ̀lú rẹ̀ lóní mùkúlùmùkẹ́. Kò ní jù báyìí lọ fún ìròyìn lérèfé fún ti àsìkò yìí, ṣùgbọ́n kí a tó máa lọ, ẹ jẹ́ kí a máa rántí wípé àwọn ọ̀nà kan wà tí ó dàbí ẹni wípé ó dára lójú ènìyàn, ṣùgbọ́n òpin rẹ̀ ìparun ni. A ò ní jìn sínú ìparun, nítorí náà ká máa kíyèsára nínú gbogbo tí a bá ń ṣe. Àjùwà ṣe ṣògo rẹ̀ nìkejì Àbíọ́nà lórúkọ tèmi, ó dàbọ̀.